Ojúmọ́ ti mọ́, ojúmọ́ ti mọ́ mi nílẹ̀ yìí o. Ojúmọ́ ti mọ́, mo ríre o. Ire, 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 ire o, ẹyẹ àdàbà, ẹyẹ àdàbà, ẹyẹ àdàbà tí ń fò lókè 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 òde ọ̀run wá balẹ̀ mi o. Ojúmọ́ ti mọ́, mo ríre o. Gbogbo ojú tó ń wò mí, gbogbo etí tó ń gbọ́ mi nílé lóko lẹ́yìn odi, mo kí n pé a kú déédéé àsìkò yìí. Ẹ káàbọ̀ sí orí ètò Bó Ṣe Ń Lọ. Orúkọ tèmi ni Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó sweet, ọmọ tó ṣàtàṣàtà. Láti ìkànnì Kílárígbọ́ TV náà ni mo ti ń kàn sí yín. Ẹ ṣé dáadáa lẹ wà lẹ́ni, ẹ̀yin tèmi, ẹ̀yin tèmi, báwo ni o ṣe wà? Ẹ wà lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ṣe wà. Ẹ̀yin tèmi, ẹ̀yin olólùfẹ́ wa ní Kílárígbọ́, mo kí yín pé ẹ kú àdúró tì wá lọ́tùn lósì. Ẹ gbogbo bẹ́ẹ̀ ṣe ń bá wa dá sí ètò, bẹ́ẹ̀ ṣe ń bá wa wo ètò náà, ẹ mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi gan. Ẹ kúkú ti mọ̀ pé bí ò bá sí ẹ̀yin, kò lè sí àwa. Bẹ́ẹ̀ ni lọ́lá Elédùwà, ẹ̀ àjọpẹ́ fúnra wa. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ ọ̀tá ṣe máa ṣe lórí ètò Bó Ṣe Ń Lọ, a máa ń sọ̀rọ̀ nípa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lágbo àwọn amúlùúdùn wa, gbogbo bó ṣe ń yan fanda. Ẹ kúkú mọ̀ pálára àgbà yìí dání wọn, gbogbo bó ṣe ń dára lóríṣiríṣi, gbogbo ẹ̀ náà la máa mú wá fún yín lórí ètò Bó Ṣe Ń Lọ. Ẹ̀yin tèmi, mo tún ti gbèdé bí mo ṣe ń dé. Ẹ bẹ́ẹ̀ ni, ọbẹ̀ àdídùn tí mo máa ń gbé wá fún yín lóòrèkóòrè, mo tún ti gbé wá báyìí o. Ẹ lọ yọ síbí, ẹ lọ yọ abọ́, kẹ́ ẹ wá bu tiyín níbẹ̀, ẹ wá nǹkan fìdílé, ẹ fẹ̀yìntì tó ń padà bọ̀.
Yẹ wọ́n fọṣẹ wẹ̀ ẹ́, gbogbo nǹkan tí mò ń sọ yìí kó máa ṣẹ mọ́ ẹ lára, ṣẹ wá.
Ẹ bó ṣe kó kọ mi lẹ́lẹ́kẹta yẹn, ó máa ṣe orí kúkú ni. Ẹ ṣé wà.
Ó ṣẹ̀ṣẹ̀ wá ṣe ni.
Ṣé wà wo ló wá sọ? Àṣírí ẹ̀ ti tú, olè olójú kòkòrò.
Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ má fọ́, ẹ má fọ́. Mo ti sọ fún yín pé kẹ́ ẹ má fọ́, ayọ̀ ń bọ̀. Ẹ bẹ́ẹ̀ ni, lórí ètò Bó Ṣe Ń Lọ lénìí, ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ọmọ ọlọ́jọ́ ìbí. Gbajúgbajà òṣèré tíátà Debbie Ṣókọ̀yà, òun náà ni ó ń ṣọjọ́ ìbí, àti wọn pé wọ́n kó ayẹyẹ ẹ̀yìn gbádùn ọdún kan ni.
Bẹ́ẹ̀ ìyàwó ṣe máa ń ṣe nìyẹn. Nígbà ẹ máa ń lo girlfriend yìí, o fẹ́ lógo tèmi, o lè rógo tèmi lò, o lè rógo tèmi lò, torí orí ìyá mi ò ní jẹ́ kó lógo olórí burúkú olóṣì.
Bákan náà ni gbogbo àwọn òṣèré tíátà tí wọ́n ró dẹ́dẹ́ kàn dúdú lọ síbi ayẹyẹ àmì ẹ̀yẹ Èkó Heritage Award, tí wọ́n sì gba àmì ẹ̀yẹ kan àbí ìkejì. Lára wọn náà ní Mercy Aigbe, Tóyìn Aimakhu, Nancy Isime àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí wọ́n ti gba àmì ẹ̀yẹ báyìí lọ́tùn lósì. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ọmọ tó bá ń ṣiṣẹ́ déédéé, ó yẹ kó lásìkò ìgbádùn. Gbogbo àwọn tó bá dẹ̀ ṣiṣẹ́ wọn takuntakun, ó yẹ ká máa yẹ́ wọn sí, ká máa fún wọn ní oríyìn, ká dẹ̀ máa ṣe dánsákì fún wọn. Àwọn èèyàn wa lórí ayélujára tó ti rí nǹkan mú sọ látàrí ẹ̀hún tó ṣẹlẹ̀ láàárín gbajúmọ̀ òṣèré tíátà Tóyìn Abraham àti ọkọ wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, tóun náà jẹ́ gbáǹkọ́gbì òṣèré tíátà Níyì Johnson. Gẹ́gẹ́ bí gbogbo èèyàn ṣe mọ̀, kó ń ṣe nǹkan tó jẹ́ tuntun wípé àwọn méjèèjì tí mo dárúkọ yìí, wọ́n ti fìgbà kan jẹ́ lọ́kọ láya rí kó tó di wípé èdè àìyedè ṣẹlẹ̀ láàárín wọn, tí oníkálukú dẹ̀ gba ọ̀nà tiẹ̀ lọ. Lẹ́yìn ìgbà náà ni oníkálukú wọn náà ti ní ààyò tuntun tí wọ́n ń fẹ́, tó dẹ̀ jẹ́ wípé oníkálukú wọn náà ló ti ní ìdílé aláyọ̀. Ṣùgbọ́n ẹ mọ̀, kò sí ni tí aáwọ̀ bá ṣẹlẹ̀ láàárín èèyàn, ó máa ń tó ìgbà kó tó di wípé gbogbo nǹkan máa tún bọ́ sí ipò padà. Ṣùgbọ́n nǹkan tí èmi wá fẹ́ràn jù nínú nǹkan tí gbajúmọ̀ òṣèré tíátà Tóyìn Abraham tó ṣe ni wípé ó ti jẹ́ kí nǹkan tó jẹ́ tàtẹ̀yìnwá kó jẹ́ ti àtẹ̀yìnwá, gẹ́gẹ́ báwọn olóyìnbó ṣe máa ń sọ pé "Let the past be in the past." Bẹ́ẹ̀ náà ni nínú fọ́nrán kan tá a rí lórí ayélujára níbi ayẹyẹ premiere sinimá kan tó ṣẹ̀ṣẹ̀ jáde, eléyìí tó tọwọ́ Ọdúnládé Adékọ́lá wá, tí wọ́n pè ní Òrìṣà. Òun náà ni gbogbo àwọn gbáǹkọ́gbì òṣèré tíátà tí wọ́n ti péjú péjọ síbẹ̀, tí wọ́n dẹ̀ ń kíra wọn, tí wọ́n ń yẹra wọn sí. Níbi ayẹyẹ yìí náà ni a ti rí Tóyìn Abraham tí ó lágbára, tí ó kí ọkọ rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ìyẹn Níyì Johnson, tó sọ pé, "Àá, Níyì Johnson, ṣé ò ní kí mi ní ẹ̀lẹ́ńbẹ̀ yẹn o?" Bó ṣe yẹ kó rí náà nìyẹn. Bó tilẹ̀ jẹ́ wípé fọ́nrán yẹn ó tún fẹ́ máa bọ́ ọ̀nà bòmíì lọ lára àwọn èèyàn, ṣùgbọ́n gbogbo wa náà la rí pé bí ẹ̀fẹ̀ bí ẹ̀fẹ̀ òun náà ní Tóyìn fi kí ọkọ rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. Bó ṣe yẹ kó máa rí náà nìyẹn.
Wọ́n sọ pé ààrẹ májà kan ò sí, ajá má parí òun ni kò dáa. Tí aáwọ̀ bá ti ṣẹlẹ̀, tá bá ti fà á lọ fà á bọ̀, tá ti yọ tọ̀tún fọ́tún, tá ti yọ tòsì fósì, ká dáríjìra wa, ká dẹ̀ máa tẹ̀síwájú nínú ìfẹ́, òun náà ni ó dára jù. Àbí báwo lẹ ṣe rí sí, ẹ̀yin olólùfẹ́ mi? Gẹ́gẹ́ bẹ́ ṣe mọ̀ wípé ètò yìí mi ò lè dá ṣe, kò ṣeé dá ṣe, ẹ gbọ́dọ̀ bá mi dá sí ètò yìí. Gbogbo nǹkan tẹ́ bá rí lórí àwọn nǹkan tí mo ti mú sọ ní kọ̀ọ̀kan yìí, ẹ bá mi máa dá sí nínú comment section. Bákan náà, ẹ lè pè lórí àwọn ẹ̀rọ tẹ́ ń wò lójú àwòrán yìí láti bá wa dá sí ètò. Mo tún fẹ́ fi àsìkò yìí kí gbogbo àwọn tó ń bá wa dá sí ètò, gbogbo ẹ̀yin tẹ́ ń fi comment sílẹ̀ lórí YouTube wa, ẹ ṣé gidigidi gan, àdúpẹ́ lọ́wọ́ yín. Eléyìí jẹ́ ká máa mọ̀ wípé lóòótọ́ lóòótọ́ ẹ̀ ń bá wa lọ, ẹ̀ ń bá wa fẹ̀mí bá ètò lọ láti gbogbo bí tẹ́ ti ń kàn sí wa títí dé gbogbo àwọn tó wà ní òkè òkun lọ́hùn-ún, ní ilẹ̀ UK, ní US, ní gbogbo bí tẹ́ bá ti ń kàn sí wa, a kí yín, àdúpẹ́ gidigidi lọ́wọ́ yín. Ẹ̀yin tèmi, ètò ṣì ń lọ, mò ń padà bọ̀.
Níyì, orí ẹ ò pé.
How are you?
Orí ẹ. Hello. Ẹ ṣé Yétúndé kàn yẹn? Ṣe ẹ àwọn ọmọ tẹ ní àwọn ọmọ òfò? Èbí mi wá kúnlẹ̀, èmi wá bí ẹ wò látọ̀kan náà ti pé bí pé mama àǹtí Tóyìn tó bá wù yín, tó bá wù yín kẹ́ ẹ gbà.
Sísìn ni Antóyìn.
Mi ò rí ẹni.
Rexy on this one.
Plenty.
You there.
Baddest. Plenty.
Who dey breathe?
Choke plenty.
You dey breathe, dey live.
Aye.
You dey choke.
Aye. Aye.
Gbogbo àwọn èèyàn ti ń kí gbajúgbajà olórin tàkasúfèé Davido kú oríire báyìí, gẹ́gẹ́ bí a ṣe rí pé ọmọ ẹ̀, ọmọ tó ti mú gẹ́gẹ́ bí ọmọ tó jẹ́ ọmọ ọ̀rẹ́ rẹ̀ olóògbé Habib Uthman tí gbogbo èèyàn mọ̀ sí Obama BMW, tí wọ́n tún wọ̀ sí fọ́fọ́. Ọmọ ẹ̀ náà ni ọmọ kan ṣoṣo tí ọmọkùnrin náà bí kó tó fi ayé sílẹ̀, ìyẹn Malik Uthman. Ó ti jáde ìwé gíga báyìí ní Adeleke University. Gbogbo wa náà là ń gbàdúrà pé kọ́mọ rere kó gbẹ̀yìn wa. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ wípé ní 2021 náà ni ọmọkùnrin Habib Uthman yìí tó jẹ́ alátìlẹyìn tó dẹ̀ jẹ́ ọ̀rẹ́ pàtàkì fún Davido ni ó fi ayé sílẹ̀. Látìgbà náà dẹ̀ ni Davido ti ṣe ìlérí láti rí wípé òun máa mú ọmọ rẹ̀ Malik yìí gẹ́gẹ́ bí ọmọ tí òun sì máa tọ́ títí títí tó máa fi jáde ìwé gíga àti gbogbo nǹkan tó bá tún nílò lẹ́yìn ìgbà tí ó bá jáde náà. Lọ́wọ́lọ́wọ́ báyìí náà ni ọ̀dọ́mọkùnrin Malik yìí ti ṣe nǹkan ìwúrí fún gbogbo àwọn ẹbí ẹ̀, pàápàá jùlọ àti bàbá rẹ̀ náà tí ó ń sinmi ní ọ̀run, gẹ́gẹ́ bó ṣe jáde iléèwé gíga ní iléèwé gíga Adeleke University nílùú Ẹdẹ lọ́hùn ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Gbogbo àwọn èèyàn náà ni wọ́n kí lórí ayélujára, pàápàá jùlọ gbogbo àwọn ọ̀rẹ́, àwọn olólùfẹ́ bàbá rẹ̀ náà ni wọ́n kí pé a ó kú ọmọ ṣe, ó káre, òkú oríire náà. Àgbàdúrà pé oríire náà kó máa tẹ̀síwájú ní ìdílé wọn àti ní ìdílé gbogbo wa náà.
Yeah, let's get the party started.
Lover tún ti jáde lórí ayélujára láti wá sọ nǹkan míì lẹ́yìn fọ́nrán kan tí wọ́n ṣe sórí ayélujára tó ṣe ọ̀rọ̀ nípa láàrin àwọn àti olórin ẹ̀mí Tọ́pẹ́ Àlàbí. Akíra àkíra wa, ó gbé call mi, kò gbé call mi. Lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n tún ti ṣe fọ́nrán míì jáde láti lè yànnàná ọ̀rọ̀ nípa eléyìí tí wọ́n ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. Nínú ọ̀rọ̀ tí wọ́n sọ, wọ́n ní pé àá, ẹ̀yin ọmọ ẹ̀dá ádámà, ẹ má dájà sílẹ̀ láàrin èmi àti Tọ́pẹ́ Àlàbí o. Ọ̀rọ̀ tí mo sọ kò ń ṣe láti fi tàbùkù bá Tọ́pẹ́ Àlàbí. Kódà nǹkan tó ṣẹlẹ̀ gan-an, ìjà ìfẹ́ náà ni a sì ń bára wa jà. Téèyàn kan bá sọ pé mo ṣe ọjọ́ ìbí àbí mo ṣe báyìí, mo fìwé pé ẹ ò wá, ẹ ò fún mi lówó, o ò yẹ́ mi sí, ìjà ìfẹ́ náà ni, kò ṣe wípé nǹkan kankan tó jẹ́ bàràbàrà òun ni àwọn ń fà. Wọ́n sọ nínú ọ̀rọ̀ wọn pé kò ń ṣe àwọn làwọn dá iléeṣẹ́ lẹ̀ fún olórin ẹ̀mí Tọ́pẹ́ Àlàbí, torí náà àwọn ò gbọ́kànlé, àwọn ò dẹ̀ gbáralé láti fi ṣe ìgbé ayé àwọn. Ìwọ̀nba nǹkan tó Ọlọ́run ṣe fún àwọn, tọ́lọ́run yọ̀ǹda fún àwọn, ó tó àwọn jẹ. Kí àwọn èèyàn kí wọ́n jọ̀ọ́, kí wọ́n má dá họ́wùhọ́wù sílẹ̀ níbi tí wàhálà ò sí. Ẹ̀yin tèmi, ṣe ti wá rí báyìí wípé ẹ ǹgbà míì, ẹ jẹ́ ká máa gbọ́ra wa ní àgbọ́yé, ẹ má jẹ́ ká máa sáré máa dá sí ọ̀rọ̀. Ìwé mímọ́ sọ pé yára láti gbọ́, lọ́ra láti fi èsì. Àbí báwo ni ẹ̀yin tèmi? Bẹ́ẹ̀ náà ni ẹ ti gbọ́ báyìí lẹ́nu ọlọ́rọ̀ gangan fúnra wọn.
Kò síjà láàárín wọn. Ohun tó dùn wọ́n lọ́kàn ni wọ́n sọ jáde. Gẹ́gẹ́ bọ́dẹ̀ ṣe sọ, ìjà ìfẹ́ ló ń bára wọn jà. Mìíràn pé tó bá yá, láàárín ara wọn náà ni wọ́n ti máa yanjú ẹ̀ ní tùbí-nùbí. Àbí báwo ni, ẹ̀yin èèyàn mi? Ẹ wo nǹkan tẹ́ bá rí lórí àwọn ọ̀rọ̀ yìí, ẹ bá mi máa dá sí nínú comment section.
Lórí ìròyìn tó ń lọ nígboro káàkiri láàárín èmi pẹ̀lú Tọ́pẹ́ Àlàbí ni mo fẹ́ bá wa sọ. Òní kọ́ ni àwọn oníròyìn náà ti máa ń fi ọ̀rọ̀ wá wa lẹ́nu wò lórí iṣẹ́ wa tí a dẹ̀ máa bá wọn sọ̀rọ̀, ṣùgbọ́n nígbà míì tí èèyàn bá sọ méjì tàbí pé èèyàn sọ mẹ́ta, wọ́n á fi tiwọn kún kó lè pọ̀ dáadáa. Gbà tí mo bẹ̀rẹ̀ sí ń ka ìròyìn tó ń lọ nígboro tó wà lórí social media tí mo ní ah, tó ní Yẹmí Màlọ́ba sọ pé Yẹmí ẹ̀mí Tọ́pẹ́ Àlàbí neglect òun, kò bá òun sọ̀rọ̀, kò fún un lówó, kò tọ́jú òun, kò ṣe gbá, kò ṣàwọ̀. Ó jẹ́ nǹkan tó jẹ́ kàyéfì fún mi gidi. Ó yà mí lẹ́nu gidi lọ́pọ̀lọpọ̀. Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ṣé mi mo dá lé ṣẹlẹ̀ fún Tọ́pẹ́ Àlàbí ni tí màá wá depend lórí? Ṣé mi ni mò ń promote ẹ̀ ni, àbí báwọn tèmi ṣe jẹ́ tí màá wá ní ó neglect mi, kò fún mi lówó, kò tọ́jú mi, kò ṣe bá kò ṣàwọ̀? Ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ o. Ọlọ́run tó dá mi, Ọlọ́run tí mò ń sìn, kò jẹ́ kí ìyà kó yà lọ́dọ̀ mi débi tó máa bá mi gbé, débi tó máa jẹ mí. Ọlọ́run tí mò ń sìn ò jẹ́ kí ìyà jẹ mí o. I'm contented with what my God is doing for me. So mi ò depend lórí Tọ́pẹ́ Àlàbí o. Tí ẹ bá rí tí a bá ń bóyá kàn ń sọ̀rọ̀ nígbà míì, mo fẹ́ kẹ́ mọ̀ pé ìjà fẹ́ òun la máa ń jà láàárín ara lẹ́ẹ̀kọ̀kan.
Gbajúgbajà aránṣọránṣọ Tóyìn Láwàní, tóun náà jẹ́ amúlùúdùn pàtàkì, ó ti dá sí ọ̀rọ̀ kan tó ń lọ rànìnrìn lórí ayélujára báyìí látàrí ọmọkùnrin kan tó ṣekú pa ìyàwó àfẹ́sọ́nà rẹ̀. Ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ wípé ọmọkùnrin yìí àti ọmọbìnrin yìí wọ́n ń bára wọn bọ̀ gẹ́gẹ́ bí tán ṣe wọléwọ̀de fún ìgbà díẹ̀. Ṣàdédé ni àwọn òbí ọmọ yìí rí wípé àwọn ò tiẹ̀ gbúròó ẹ̀ rárá fún bí ọjọ́ 3 kan. Nígbà tó di wípé àmàrẹ́ arábìnrin yìí kó wálé, àgbúrò ẹ̀ ní kí ló ń ṣẹlẹ̀, níbo ló lọ, ní ìyá ọmọbìnrin yìí tí wọ́n pè ní Ostar ni ó wá lọ sí ilé ọkùnrin àfẹ́sọ́nà ẹ̀. Nígbà tó máa débẹ̀, gbágà lórí wípé òkú ọmọ òun lòun bá nílẹ̀. Àhàhà, báwo ló ṣe jẹ́, báwo ló ṣe rìn tí ó fi di wípé ààyè ọmọ tó fẹsẹ̀ ara ẹ̀ rìn kúrò ńlé ó wá di òkú? Látàrí ọ̀rọ̀ yìí náà ni wọ́n ké gbàjarè pé àwọn ọlọ́pàá tí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ ìwádìí lórí ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Nínú ìwádìí náà ni wọ́n rí wípé ọmọkùnrin tó jẹ́ ọkùnrin àfẹ́sọ́nà ọmọbìnrin òun náà ni ó ṣekú pa, tí ó dẹ̀ ti fi ẹsẹ̀ fẹ́ kó tó di wípé ọwọ́ pálábá rẹ̀ wá ségi. Nígbà tí àwọn ọlọ́pàá mú tán ló bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wípé àṣìṣe ni ó ṣẹlẹ̀, àwọn bọ́ sínú ìjà kan ní bí èdè àìyedè ló ṣẹlẹ̀ láàárín àwọn, tí àwọn dẹ̀ ń fa ọ̀rọ̀ náà kó tó di wípé òun ṣèṣì gún un lọ́bẹ tí ó dẹ̀ gbabẹ̀ dé ọ̀run alákejì. Ọ̀rọ̀ tí Tóyìn Láwàní ní sọ lórí ọ̀rọ̀ yìí náà ni wípé kí àwọn ọmọ obìnrin, pàápàá jùlọ àwọn ọ̀dọ́, kí wọ́n ṣọ́ra torí pé gbogbo nǹkan tó ń dán òun kọ́ ni wúrà. Mo fẹ́ dogún, mo fẹ́ dọgbọ̀n, gbogbo iṣẹ́ tó jẹ́ pé àwọn èèyàn tẹ́ ń wò tán ti ṣe, tán ti fi ogún ọdún ṣe, òun lẹ́yìn fẹ́ ṣe nísinsìnyí tẹ́ fẹ́ máa jẹ̀gbádùn. Kí àwọn èèyàn kí wọ́n ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, dẹ́dẹ́ mìràhó. Kò ń ṣọjọ́ téèyàn bá ga òun náà lèèyàn ń kànrún. Àmọ̀ràn náà tí wọ́n ní òun náà ni pé kí gbogbo àwọn ọmọ ọ̀dọ́bìnrin kí wọ́n ṣe jẹ́jẹ́. Kò ń ṣe gbogbo ọkùnrin tó bá ti ń gbé mọ́tò bọ̀gìnì tó ń kó góòdù sọ́rùn òun náà ni kẹ́ máa sáré tẹ̀lé, torí pé ẹ̀mí èrò ọkàn wọn, ẹlòmíì ẹni tó máa fi ṣògùn owó ló ń wá, ẹlòmíì ẹni tó máa fi tún ọṣẹ ẹ̀wẹ̀ òun ló ń wá. Torí pé nínú ọ̀rọ̀ tí a gbọ́, nínú àwọn àhesọ tí a gbọ́ lórí ọ̀rọ̀ yìí ni wípé nígbà tí wọ́n dé ilé ibi tí wọ́n ti rí òkú ọmọbìnrin yìí, àwọn ẹ̀yà ara ẹ̀ kan ó ti kúrò bíi pé wọ́n gé e lọ. Ẹ wá rí pé Ọ̀rọ̀ yìí, ohun tó wà lẹ́yìn ọ̀fà ó jèjè lọ báyìí. Ṣùgbọ́n ládòrí nǹkan tí Tóyìn Láwàní ní sọ lórí ọ̀rọ̀ yìí ni wípé ká máa ṣọ́ra. Wọ́n ní bẹ́gùn ṣọ́ ẹ, bó ṣà ń ṣọ́ ẹ, ìwọ náà gbìyànjú kò ṣọ́ra ẹ. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin ọmọ Nàìjíríà rere, báwo lọ̀rọ̀ epo ṣe ń rí ládùúgbò yín lọ́hùn-ún? Torí pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó ẹ̀, ó rọrùn ká má sọ̀kan yòókù. Àwọn èèyàn ń kígbe níta, gbogbo nǹkan dẹ̀, ká má sọ pé nǹkan le. Báwo la ṣe fẹ́ ṣe léyìí sí? Ibo la fẹ́ bá yàrá já báyìí? Ẹ̀yin tèmi, lórí ọ̀rọ̀ yìí náà ni oríṣiríṣi àwọn èèyàn náà ti ń ké gbàǹjarè síta wípé ọ̀rọ̀ epo yìí, à ń pọ̀rọ̀ yìí láwẹ̀, ó dà pé ó ti wá ń lárónú báyìí. Látòrí 500 ó ti ń bọ́ sórí 600 títí lórí 700 and something. Báwo la ṣe fẹ́ ṣe léyìí sí báyìí? Àwọn ọmọ Nàìjíríà ń kérora. Ẹ gbà wá, ẹ ṣàánú wa, ẹ̀yin ìjọba wa. Lórí ọ̀rọ̀ yìí náà ní gbajúgbajà òṣèré tíátà kan jẹ́ àgbà òṣèré tíátà Bàbá Wándé náà ti bọ́ síta láti sọ ọ̀rọ̀, pàápàá jùlọ ọ̀rọ̀ yìí, ààrẹ orílẹ̀-èdè tuntun Bọ́lá Ahmed Tinubu, òun náà ni wọ́n darí ọ̀rọ̀ yìí sí, tí wọ́n ní pé Yorùbá ronú, Yorùbá tí wọ́n ti ń wá láti débẹ̀ látàrí àwọn bàbá wa Awólọ́wọ̀ títí di ayé àwọn bàbá wa Abíọ́lá, tí wọ́n ti ń gbìyànjú láti dórí oyè yìí, tó jẹ́ pé Ọlọ́run ò gbà fún wọn. Bọ́lọ́run ti ṣe wá gbà fún àwa ọmọ Yorùbá báyìí látara bàbá wa Bọ́lá Ahmed Tinubu, kí wọ́n wá jọ̀ọ́, kí wọ́n dákun, kí wọ́n dábọ̀, kí wọ́n rí wípé àwọn ṣe dáadáa, kí wọ́n rí wípé àwọn ṣe gbogbo nǹkan láti lè rí wípé ìrọ̀rùn ó dé bá ọmọ Nàìjíríà, torí pé àwọn náà ní gbogbo èèyàn wò lójú báyìí o. Pàápàá jùlọ kí wọ́n má jẹ́ kí ojú ti àwa ọmọ Yorùbá, kọ́ má sọ pé ìgbà táwọn ọmọ Yorùbá débẹ̀ ní gbogbo nǹkan bàjẹ́, ní gbogbo nǹkan polúkúrúmuṣu. Àbí báwo lẹ ṣe rí ọ̀rọ̀ yìí sí? Òótọ́ ọ̀rọ̀ wà nínú ọ̀rọ̀ tí bàbá sọ. Wọ́n ní pé a kì í tóra wá bá rìn, ká má tóra wá bá sọ eléyìí tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀. Èmi dẹ̀ rí nǹkan tí wọ́n ṣe gẹ́gẹ́ bí nǹkan ìwúrí, torí wípé àwọn àgbà òṣèré tíátà, àwọn amúlùúdùn wa yìí, kò ń ṣe kọ́kọ́ máa ṣeré tíátà nìkan. Tó bá ti di ọ̀rọ̀ tó tún kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n, ó yẹ kó lè máa bá wa fohùn wọn àti ipò wọn, kó lè máa bá wa fi dá sí i. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ yẹn, ó dọwọ́ yín báyìí, kò ní tọwọ́ yín bàjẹ́ o. Ẹ bá wa wá nǹkan ṣe sí gbogbo hílàhílo tó ń bẹ nílẹ̀ yìí. A tó bọ́ sí ìparí ètò báyìí, a ti dé ọ̀gangan ibi tí a ti máa dágbére fún wa. Ó wù mí kí n má lọ, ṣùgbọ́n gbogbo yín náà lẹ mọ̀ wípé kò sí nǹkan tó níbẹ̀rẹ̀ tí kì í lópin. Orúkọ tèmi ò yí padà, Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, òun náà ni mò ń jẹ́, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà. Ẹ lè tẹ̀lé mi lórí Instagram @official_honeybell_. Bákan náà ni ẹ má gbàgbé pé ní iléeṣẹ́ wa ní Kílárígbọ́, à ń ṣe àkálẹ̀ ètò àti ìpolówó ọjà eléyìí tó múnádóko tó yanrantí. Èyíkéyìí tẹ́ bá nílò nínú gbogbo àwọn eléyìí, ẹ jẹ́ ká mọ̀, ẹ pè wá, kẹ́ kàn sí wa, ká wá bá yín ṣe iṣẹ́ tó yanrantí. Kọ́lọ́run má kọ àtúnrí wa, ẹ̀yin olólùfẹ́ mi, tó dáwọ́.